Èmi má lọ mọ́, kò sínú ilé tí mo bá wọ̀, ariwo ẹkún á sọ níbẹ̀ ni.
Abim Film Productions, in conjunction with the Giant Marketer Folajumi Music and Film International, presents a blockbuster movie, Malomo. Endings are elusive, medios are nowhere to be found, but the worst of all is to begin. Ẹni rajà erùpẹ̀, dandan yóò sanwó òkúta, àgékù ejò a máa ṣòro bí agbọ́n, dùgbẹ̀dùgbẹ̀ tí mì lókè yìí, bó bá ìjà yóò bára lé, yóò bára oko. No trait is more justified than revenge in the right time, and what goes around comes around. Ó wàá báṣe lónìí, ìtàn ní bódòlà.
Ṣé mo kí má lọ ní hypertension, kó má lọ ẹ mọ ara bí amọ èmi mọ bára bí amọ ṣe máa ta yín tẹ bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ àbí tẹ bá mọ irú èèyàn tí ọmọbìnrin yẹn jẹ́.
Ajá tó bá wọlé ẹkùn, ó di dandan kó fẹ̀jẹ̀ wẹ̀.
Ẹ wò bó ṣe wò mí, ó yá, ẹ dojú bọlẹ̀.
Kábíyèsí, kábíyèsí.
Òun tó bá dé, ó dòkùnkùn bèrèmù bèrèmù. Aago tí ń lu 12 ń bọ̀ wá lù kan ṣoṣo. Òkété gbàgbé ìbòsí, ó dìgbà látẹ̀, ó káwọ́ léèrè. Ẹ̀sán sì máa ké tantantan. A feeling of annoyance, displeasure and hostility becomes an anger full of drama, actions, emotions, revenge and lots more. Starring Akin Lewis, Laide Bakare, Eniola Obanijesun, Ṣẹ́gun Ògúngbè, Ògbólúkẹ́, Abimbola Mayowa, and many more. Produced by Abimbola Mayowa and directed by Mohammed Lawal Kompo. Executive producer Eniola Obanijesun Obawan. Marketed and distributed by Giant Marketer Folajumi Music and Films International. EU 6919 Movie City Army Arena Shopping Complex, Bolade Oshodi, Lagos. Contact 08021581813. WhatsApp 08072878018. Malomo. Coming soon.